Ẹ jọ, ẹni pé ti ṣe tán torí ẹ fẹ́ máa tẹ̀léra yín bíi ṣé kò sí àti kò sí nǹkan báyìí. Ta ni ẹ fẹ́ fi kinní ìṣọ́? Ta ni kó máa bá yín ṣọ́ kinní tó wà lórí bẹ́ẹ̀dì? Torí kò yé mi.
Ah, Sunita, Sunita, ọmọ ìyáálé rẹ, ọmọ rẹ ni, tí ò lè tọ́jú rẹ̀ ká fi dé ni ibi kíníníkì là ń lọ.
Ọmọ tèmi kọ́ o. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ ǹlẹ́, owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́? Kílíníkì olórí burúkú tẹ̀ lọ tí mi rò pé bóyá ẹ máa rí nǹkan rẹ̀ bá dé. Tó jẹ́ pé òkúta náà máa rí inú ẹ̀ yẹn. Kí lẹ fẹ́ lọ ná bẹ̀? Òkúta lẹ fẹ́ lọ ná. Bẹ́ẹ̀ ni. Torí pé tó bá yẹ pé kíní burúkú ẹ wètè wèrè tún ní pink lips, irú gbogbo lọ́dọọdọ wò lélẹ̀. Tó bá yẹ pé òun ló béèrè owó, ẹ máa fún lówó, ó wá bá mi sọ̀rọ̀ dáadáa.